Ìránù. Níta wí káàbá máa wí. Ọlọ́run ló jẹ́ kí wọ́n fọgbọ́n ṣe é. Ọlọ́run ló jẹ́ kí wọ́n fi sùúrù kún. Níta ń wí kọ́là àbá máa wí. Ìlú Ìránù ọ̀bá ti gbiná. Bóyá nǹkan míì làbá sì máa wí fáwọn ọmọ ogun ti Amẹ́ríkà àti ti ẹ̀yìn Israẹli náà. Ogun mú kú aya rẹ̀ mọ́ràn. Trump ń lérí ọlọ́run sọ Iran dilẹ̀ẹ́lẹ̀. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Amẹ́ríkà àti Israel. Wọ́n fẹ́ jẹ ìlú Iran run. Ṣùgbọ́n àwọn Iran wọ́n ní ọgbọ́n gan o. Wọ́n sì ní làákàyè, wọ́n sì ní irinṣẹ́ ogun. Sẹ́rí iléeṣẹ́ oníná mọ̀nàmọ́ná kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, iléeṣẹ́ agbára. Àṣẹ nǹkan ìjà ogun ni o, àṣẹ mọ̀nàmọ́ná ni tí a bá ba iléeṣẹ́ ń jẹ́ nínú òkun bírímù bírímù ní ráwọn ọmọ wà bíi 90% ráhùn nínú tí Trump ló ń fẹ́ bàjẹ́ nu, òun ó sì bomi wọn jẹ́, òun ó bagi oko jẹ́, òun ó bẹyẹ oko jẹ́, òun ó sì bọmọ èèyàn jẹ́. Ó lóun ó ba gbogbo nǹkan jẹ́ ní Iran. Ó ka àwọn nǹkan bíi mẹ́rin. Ẹ bàbá olórí pupa dárí pé èyí Trump tó bá sì sọ nǹkan ẹ lọ máàkì ẹ̀ lẹ̀. Ntí ó ṣe ló wíhun àtẹnumọ́ràn rẹ̀ iṣu rẹ̀ ìjóná. Àwọn Iran náà wá rí i pé ẹ ogun fọnà ojú ogun debòdè, kí là á ṣe báyìí? Gbogbo ọmọ kéékèèké tó ń bẹ nílùú wọn, àtobìnrin àtọkùnrin, wọ́n ní kí wọ́n sowọ́ wọn papọ̀ láti bí irú bíi kí wọ́n sowọ́ lọ sí bí ìwóró odù, kí àwọn míì ò tún wá sowọ́ mọ́ wọn láti bẹ̀ wọn lọ ọ̀nà àpáta. Wọ́n yípo ibi ibùdó agbára yẹn ká, wọ́n sì ń pe Allahu Akbar, Allahu Akbar. Ee, òkìkí kan ó bá wọn káàkiri àgbálá ayé. Gbogbo àgbálá ayé wá ń sọ fún Trump mọ́dánwò, ó lòdì sófin ìjagun lágbàáyé láti pa ọmọdé àtòbí. Ṣọ́ra dáadáa, àwọn eléyìí sì fílíà ni wọ́n èyí sológun o. Má dán wò, tó bá ilé ju bọ́ǹbù ní gbogbo àgbáyé ni ọ̀bá kọ̀yìn sí bàbá olórí pupa. Bàbá olórí pupa náà wá wò ó pé àwọn ọmọdé mọ̀ rèé nínú táwọn ará Amẹ́ríkà àti gbogbo àwọn èbó sì kórìíra jù ní kẹ́yìn ó fìyà jẹ obìnrin, ọmọdé, arúgbó, àgbàlagbà. Àgbàlagbà ogbó ti dé, kò lè gbìjà rẹ̀. Ọmọ èké ọmọdé ni kò gbọ́n. Wọ́n wá ní bí ọ̀rọ̀ bá lo òkè tó bá lo odò, bí a bá ju ọ̀rọ̀ òkè báyìí, ó níbi tá a tún máa sọ ọ́ kà. Wọ́n ní ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ jẹ́ ṣe báyìí, ẹ jẹ́ jókòó. Wọ́n tún ti jókòó. Wọ́n ní ẹ jẹ́ dákẹ́ jẹ́ ogun fọ́jọ́ 10. Láàrin ọjọ́ 10 yìí la fi ṣètò kí ni Ìránù ń fẹ́, kí ni Amẹ́ríkà ń fẹ́, kí ni Israẹli ń fẹ́. Ṣùgbọ́n kí n má tàn yín, nǹkan ti bàjẹ́ ní Iran, ọwọ́ ogun bà wọ́n púpọ̀ púpọ̀. Ntọ́ wá ń yani lẹ́nu ni àwọn ilé epo tí ń jóná l'Amẹ́ríkà. Ṣé láti Iran ni wọ́n ti ń yin nǹkan lọ ọbẹ̀ ní àbíbò? Iran tún fọwọ́ já ogun yìí, ó tún fi bá gbogbo àwọn alábàágbé àdúgbò wọn. Gbogbo Qatar ní Dubai ní afárá yí ogun yìí. Ẹ̀yìn Saudi Arabia náà fara kọ́. Iraq, gbogbo wọn. Gbogbo ibi tí Amẹ́ríkà ní bùdó ìjà sí, gbogbo bẹ̀ ní afárá kọ́ ogun yìí. Ogun wa fọnná sójú, ogun débodè. Ogun mú kó aya rẹ̀ mọ́ràn. Nígbà ó kú wákàtí kan lálẹ́ àná, Trump tún borí tẹlifíṣàn wọn lọ́hùn pé alárè ó jó àgbá o, nǹkan ó gbé nǹkan anu. Nígbà ó kú 30 ṣẹ́jú, àwọn tẹlifíṣàn àgbáyé wọ́n sọ àwọn ọmọdé àti gbogbo àwọn obìnrin tí wọ́n fọwọ́ yíwọ́ po, tí wọ́n yí kíní ibùdó agbára wọn po. Mo rò pé léyìí lọ sẹ́ Trump ló léegun ẹ̀yìn, ọ̀sẹ̀ lóògùn apá. Ogun yìí bí bá ń lọ báyìí, yóò dá wàhálà alẹ́ o. $2 wọ́n ń repo l'Amẹ́ríkà tẹ́lẹ̀, ó ti di $4 plus. Ẹ wo Nàìjíríà náà, epo tá à ń rà bíi 750, 800 tẹ́lẹ̀, epo ti fò fẹ̀rẹ̀, ó ti lọ 1,250 láàárọ̀ yìí. Ó ti kọ́kọ́ di 1,320, three something.
Ó pẹ́ títí ọmọ rẹ̀.
Tí nǹkan bá sì ti rọ́ọ̀lù epo tó rọ́ọ̀lù dísù, wàhálà dé. Sìmẹ́ǹtì ti di 12,000 per báàgì. Báàgì sìmẹ́ǹtì ẹyọ kan ó ti di 12,000. Tí ẹ bá sọ pé kí ló dé tó jẹ́ wọ́n, wọ́n sọ pé dísù lọ́wọ́n, owó gbígbé ló jẹ́ wọ́n. Ọlọ́mọdé arógun o, kò síbi tógun ti dá àtòkèèrè àti ibikíbi. Gbógun bá jà ẹ ní òkèèrè, ẹ wo kinní tí wọn ò sí ń erékùṣù bíi tí ọkọ̀ ojú omi ń gbà kọjá.
Tí àwọn aráàlú gbégidá, ó ṣàkóbá káàkiri àgbáláyé. Ṣùgbọ́n Amẹ́ríkà náà ń fi ọgbọ́n jagun ọ̀hún. Tí a bá fi Ìránù lẹ̀ àti Israẹli lẹ̀, Ìránù ó parí Israẹli ní ká dijú káyà. Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tó èékánná wọn mú. Ṣùgbọ́n Amẹ́ríkà wá wò ó pé ọmọ ẹni ò ní burú ká lè fẹ́ kùn pajẹ ńlójú ó gbèjà. Gbáwọn kan náà wà lẹ́yìn Ìránù lábẹ́lẹ̀. Àwọn tó wà lẹ́yìn Ìránù lábẹ́lẹ̀, lára wọn ní North Korea, lára wọn ní China, lára wọn ní Russia. Ilẹ̀ India náà latan ń ṣekú lé ń ṣekú òde àbòsí bí ṣe ń ṣe ta Amẹ́ríkà pé tiyín tiyín là ń ṣe o. Bẹ́ẹ̀ ni ń sọ fáwọn ìránù pé ẹ mọ́ gbà fún wọn o. Àdárúgúdù lẹ̀ ó dúró láàrin méjì. Ṣé ẹ rí ogun tó ń lọ yìí? Kì í ṣogun láàrin Ìránù àti Israẹli nìkan. Ẹni tí ó bá mọ̀ dí ogun yìí ni ò ní mọ̀. Ṣé ẹ rí agbára ọrọ̀ ajé, agbára ogun, agbára àjùlọ tí ń bẹ lọ́wọ́ Amẹ́ríkà? Ó ti yí sọ́wọ́ Amẹ́ríkà ti pẹ́. Àwọn àjọ àgbáyé, àwọn orílẹ̀-èdè bíi mẹ́ta kan àbí mẹ́rin, wọ́n jókòó pé ó yẹ ká gba kínní yìí padà. Tẹ́ ẹ bá rí ọwọ́ ọrọ̀ ajé àgbáyé báyìí, ọwọ́ China ló wà. Nígbà tẹ́ ó jẹ́ pé mi mọ lọ́rọ̀ ajé tí wọ́n Russia sì lágbára ogun, táwọn Iran sì lọ́gbẹ́ ète, tó sì jẹ́ pé ibùdó ọ̀dọ̀ àwọn Iran yìí, bí ọkọ̀ ojú omi 10 ọba kọjá, mẹ́jọ gbàbẹ̀ kọjá. Ẹ jẹ́ káwa mẹ́tẹ̀ẹ̀ta ó parapọ̀ ká gbàgbára ẹ̀ kúrò lọ́wọ́ Amẹ́ríkà. Ìdínú wọn kàn fi ti Israẹli tọ́jà ni. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ torí pé ẹ̀yin èèyàn ti yí mọ́rọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ yìí, ẹ máa rí comment oríṣiríṣi. Ìwọ bàbá burúkú yìí pẹ̀lú Ìsìláàmù rẹ tó gbédè, máa wò wọ́n, máa rẹ́rìn-ín. Kó o kúkú máa wò mí ràn tàbí kọ́ unfollow mi tọrọ mi ọ̀bá tí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ mọ́ unfollow mi o. Àpáàdì tó dojú kò kiri tó kiri ní í ṣe.